Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ sì káalẹ́ káàkiri àgbáyé, ẹ̀yin olùgbọ́ mi níbikíbi tí ẹ wà tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí nírìn àjò. Orúkọ tèmi kò yí padà, Fẹ́mi Akínrímísí ni. Ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire tí a pera wa ní Yorùbá káàkiri àgbáyé, ẹ jọ̀wọ́, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ tẹ́tí kí ẹ gbọ́ mi. Wọ́n ní ohun tó bá ti yá kò kì í tún pẹ́ mọ́. Ẹ jẹ́ kí a fetí sílẹ̀, kí a bá ara wa sọ òtítọ́ ọ̀rọ̀, kí a sì mú èyí tí ó tọ́ àti èyí tí ó yẹ láti ṣe, nítorí pé wọ́n ní pé kí a wádìí ohun gbogbo dájú, kí a sì di èyí tí ó ṣe òtítọ́ àti òdodo mú. Ní ṣókí, mo kí Olóyè Bọ́lá Tinubu káàbọ̀ padà sí orí ilẹ̀ káàárọ̀ òjíire, ṣùgbọ́n wípé tó bá ní ọkàn láti sọ wípé àwọn ń gbégbá òṣèlú ní ilẹ̀ káàárọ̀ òjíire ní 2023, ó léwu, ó léwu, nítorí pé kí ni àìsí níbẹ̀ láì bá wọn dá sí, ó máa kùnà, ó sì dẹ̀ ní ìdí tó fi máa kùnà, ṣùgbọ́n a ní sọ yẹn nísìn. Bọ́lá Tinubu mọ̀ mí o, amara wa, mi ò gbowó fún o, kò gbowó fún mi o, ṣùgbọ́n amara wa. Ohun tó wà wà ń bẹ̀ ni wípé lẹ́ẹ̀kan yìí lọ́rọ̀ òṣèlú tilẹ̀ Yorùbá yìí, ohun tó bá máa gbà la máa fún. Gbogbo ẹni tó jẹ́ wípé wọ́n ti wà nínú òṣèlú nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwa Yorùbá la mọ̀ wọ́n sí agbẹ̀yìnbẹbọ jẹ́, pé àwọn ní igi burúkú tí ń dáná rú, àwọn sì ní àrò wọ̀rọ̀kọ̀ tí ń dọbẹ̀ nù. Lẹ́ẹ̀kan yìí, a ní gbà fún yín. Ẹ ti ń ṣe é bọ̀ ọjọ́ ti pẹ́, a sì ń sọ fún yín wípé àsìkò náà tó, ó tó gẹ́, àwa fẹ́ ṣòfin, ẹ má fokò mi dáná. Bọ́lá Tinubu, tó ò bá gbé ìgbésẹ̀ between now and the 20th tó jẹ́ anniversary EndSARS tẹ́ ẹ pa àwọn ọmọ ọlọ́mọ lẹ́kọ̀ọ́, kẹ́ ẹ ṣe bí mo ṣe wí lọ́dún tó kọjá wípé compensation tẹ́ ẹ máa fún wọn kò kí ń ṣe wípé ẹ máa fẹ́ nìkan ní 1 million, ẹ máa fẹ́ nìkan ní 22 million, no, pé kò ní rí bẹ́ẹ̀, kò dẹ̀ gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Inú mi dùn pò padà sí Nàìjíríà. Ohun tí èmi fẹ́, tí mo dẹ̀ ń sọ, tí mo dẹ̀ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwa ọmọ Yorùbá tá a dúró lé lórí ni wípé iye tẹ́ ń pa ní Lekki toll gate yẹn gangan gangan ló máa san owó compensation yẹn, kò kí ń ṣe taxpayers' money, nítorí pé you are making not less than ₦24 million daily níbẹ̀ yẹn, 12 million to 12 million four. So iye ọmọ tá a sọ pé wọ́n pàdánù ẹ̀mí wọn, tẹ́yìn náà sì mọ̀, tẹ́ sì ń parọ́ ọ̀tún, tẹ́ ń parọ́ òsì yẹn, ẹ máa san compensation wọn. Àìṣe bẹ́ẹ̀, Bọ́lá Tinubu, nínú òṣèlú, ẹ yapa, ẹ yapa, ẹ yapa látọ̀dí 20 lọ, nítorí pé kí ni àsíá tẹ̀mí máa gbé ni wípé ditch Tinubu and whoever tó fẹ́ fà sílẹ̀ wípé kó jẹ ààrẹ. Ìyẹn lọ́wọ́ kan o, ṣùgbọ́n àìdé point yẹn o, point compensation fún àwọn ọmọ yẹn ni mo wà, wípé àwọn ẹbí wọn, ẹ gbọ́dọ̀ ṣe wípé àwọn ọmọ wọn yẹn wọ́n lọ yunifásitì, ẹ gbọ́dọ̀ calculate ẹ̀ wípé wọ́n dẹ̀ jáde, ẹ gbọ́dọ̀ calculate ẹ̀ wípé ẹ ṣe bẹ́ẹ̀ pé wọ́n wà ní grade level 14, wọ́n dẹ̀ máa ṣiṣẹ́ 25 years or 30 years kan tó retire. Ẹ wá calculate iye tó yẹ kán gbà lówó oṣù pẹ̀lú benefit. Ohun tẹ́ máa fún àwọn ọmọlẹ́bí wọn nìyẹn, nítorí pé ẹ̀yin máa bẹ́yìn ṣe ń jí owó nínú òṣèlú. Ìwọ sì ni baálẹ̀ wọn, Bọ́lá Tinubu, ìwọ ni baálẹ̀ wọn. Gbogbo àwọn tá ń jí owó nínú òṣèlú ní ilẹ̀ Yorùbá, ìwọ náà ń jábọ̀ fún. Gbé mi lọ ilé ẹjọ́, àá wá síwèé àwọn ìwé ohun tó wà ńlẹ̀.
Gbogbo ẹ̀ dẹ̀ public record, à á subpoena wọn ni, á dey get release. Eléyìí ò ń ṣe wípé ẹnìkan defame character ẹnìkan, ṣe kìnnìkan kìnnìkan. Mi ò ní nǹkan kan, aláṣọ kan ni mí, ṣùgbọ́n ìjà yìí fúnlẹ̀ Yorùbá, fún àwọn tí ẹ̀ ń dá lóró, fún àwọn mọ̀lẹ́bí tí ẹ̀ ń pa, àní jẹ́ kẹ́ ẹ máa pa wọ́n lásán. Ìyẹn dúró ń bẹ̀. Ẹ̀yin ọlọ́pàá tẹ́ ẹ̀ ń tán kóbọn lé yín lọ́wọ́, tẹ́ ẹ̀ ń gbébọn, tẹ́ ẹ̀ ń lọ sí protest, tẹ́ ẹ lọ ń pa àwọn ẹni ẹlẹ́ni, èmi mà wípé ọ̀pọ̀lọpọ̀ yín lẹ lọ́mọ. Bẹ́ẹ̀ ṣe ń pọmọ ọlọ́mọ yẹn, tẹ́ ẹ rán wọn lọ sọ́run ní ikú òjijì. Oríṣi ikú méjì ló wà: ìkíní ikú ayé, èkejì ikú ọ̀run. Àwọn ọmọ àti ọmọlẹ́bí tiyín náà máa bẹ̀rẹ̀ sí lọ sí ikú ayé ká tó lọ sí ikú ọ̀run. Àṣetì ti wá fẹ́rẹ́ kàn yín, ó máa bẹ̀rẹ̀ látọ̀dí 20 lọ, nítorí pé àwọn ẹ̀jẹ̀ tí ẹ̀ ń ta sílẹ̀ ní ilẹ̀ Yorùbá, ẹ̀jẹ̀ ni, ẹ̀ẹ́dẹ̀ lè san. Ìyẹn dúró ń bẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ pera yín ní SSS, tó jẹ́ pé trigger happy ni yín, ẹ máa ríran wò. Àwọn ọmọ Yorùbá, mo ti sọ, mo ní ká dúró dè yín. Ẹni bá sì lọ́gbọ́n lórí nínú wa á dúró dè yín. Èṣù yẹn á wá ṣe yín onílé oríta fúnra ẹ̀, á wá ṣe yín, ẹ̀ fi òru bojú, ẹ̀ wá máa kanlẹ̀kùn onílẹ̀kùn. Òtútù burúkú á bẹ̀rẹ̀ sí ní mú yín. Ẹ lọ kọ sílẹ̀. Òtútù inú á bẹ̀rẹ̀ sí ní mú yín, ẹ̀fọ́rí á bẹ̀rẹ̀ sí mú yín. Nígbà tẹ́ ẹ bá ti ń ṣe àgbàlagbà gẹ́gẹ́ bẹ́ ṣe jẹ́, tẹ́ ń tọ̀ sílé, kẹ́ ẹ mọ̀ wípé nǹkan ti bà yín lára. Ó ti wà nílẹ̀ Yorùbá. Àgbàlagbà yín, ẹ máa tọ̀ sílé, òtútù burúkú á máa mú yín, ẹ̀fọ́rí burúkú á máa mú yín, àìsàn tẹ́ ẹ máa ṣe tẹ́ ẹ máa pajúdé kò ní pọ́jọ́ 4. Àìsàn tó máa ṣe yín tẹ́ máa pajúdé, tẹ́ máa lọ sọ́run àìròtẹ́lẹ̀. Ẹ̀yin ọlọ́pàá àti ẹ̀yin tẹ́ ẹ wà nínú SSS, àìsàn yẹn ti kanlẹ̀kùn yín, ẹ dẹ̀ máa ṣílẹ̀kùn yẹn fún ni. Compensation fún àwọn tí wọ́n pàdánù ẹ̀mí wọn lórí EndSARS ní Lekki toll gate àti àwọn ibi míì lọ. A fẹ́ gbọ́ ohun tí ìjọba ìpínlẹ̀ Èkó tó fi ṣe ẹbọ ìtanràn. Àìṣe bẹ́ẹ̀, Bọ́lá Tinubu, àṣetì á bá ẹ nínú òṣèlú ní 2023. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ.